Ah, Kàrímọ́ tún ti bẹ̀rẹ̀ o. Gbogbo ẹni olólùfẹ́ ìkànnì yìí, ẹ tún wá gbọ́ o. Kàrímọ́ tún ti bẹ̀rẹ̀ o. Kàrímọ́ ò tiẹ̀ fẹ́ jáwọ́ lọ́rọ̀ Wùnmí rárá tọ̀. Ó kàn joyè táǹgù lẹ́yìn ọrùn Wùnmí báyìí ni pé àníṣe mo máa bẹ́ ẹ̀ kanlẹ̀, àníṣe mo máa bẹ́ ẹ̀ kanlẹ̀ sẹ́ẹ̀. Kàrímọ́, in fact, Kàrímọ́ ò dẹ̀yìn lẹ́yìn Wùnmí o. Ẹ jọ, kí ni Kàrímọ́ tún sọ? Àṣírí wo ni Kàrímọ́ tún tú lórí ọ̀rọ̀ ikú tó pa Mohbad? Àṣírí wo ló tún tú? Ẹ rí pé ọmọ Kàrímọ́ yìí kò sáfẹ́ jáwọ́ lórí ọ̀rọ̀ Wùnmí. Wọ́n dẹ̀ lẹ́gbọ́n àtàbúrò ni wọ́n. Ẹ jọ, irú ẹ̀gbọ́n àtàbúrò wò lélẹ́yìí? Torí tí n bá sọ pé àárín iye mi, irọ́ ni mo pa. Ìgbà míì á wà lẹ́yìn Wùnmí, ìgbà míì á tún kò lẹ́yìn Wùnmí. Ẹ jọ, a ṣe máa ń dúpẹ́ lọ́wọ́ ẹni tó tún mọ ni tó tún ṣe ni. Bẹ́ẹ̀ lọ́rọ̀ Kàrímọ́ yìí ṣe jẹ́ o. Tó bá sọ pé amọ́niṣe ni, àṣẹni tó bá ní dárò, Kàrímọ́ ló yẹ kó máa pè bẹ́ẹ̀. Ó tún ti gbé àwọn another evidence míì jáde lórí ọ̀rọ̀ Mohbad tó kú yìí. In fact, bó tiẹ̀ ti lè jẹ́ pé ó ti sọ wọn oríṣiríṣiríṣiríṣiríṣiríṣiríṣi. In fact, ẹ wo bí, ẹ má jẹ́ kí n da yín lágara, ẹ wá gbọ́ information yẹn. But kí wọ́n á tó gbé yín débẹ̀, ẹ bá mi share fídíò yìí. Ṣé mo kí mo sọ fún yín nínú fídíò tó kọjá, mo ní ẹ bá wa share fídíò yìí torí ọkàn àwọn tó ti ṣáko lọ, torí ọkàn àwọn tó ti wà shattered pé a ò lè rí justice, torí àwọn tó ti lose hope, tó ti wò pé kò sí justice mọ́. Àwọn kan sì ń sọ di ọ̀la. Oríṣiríṣi information ni máa ń gbọ́ tán pé a ò lè rí justice yẹn sẹ́, a ò lè rí justice yẹn sẹ́. Àwọn information tó máa ń jáde ń sìn, ó ti ń fún wa ní clean clear clue pé justice must be served, justice is around the corner. Ẹ bá mi share fídíò yìí, ẹ jẹ́ káwọn èèyàn gbọ́ nǹkan tó tún ṣẹlẹ̀, ẹ jẹ́ káwọn èèyàn rí i pé justice ṣì wà, ẹ jẹ́ kí àwọn èèyàn ní rest of mind pé àṣé àti ẹ̀ṣẹ̀ máa rí justice. But tẹ́ ẹ bá share, báwo làwọn èèyàn ṣe fẹ́ mọ̀? Òun lèmi ṣe ń bẹ̀yìn, èmi ọmọ yín, èmi àbúrò yín, Ẹlẹ́ẹ̀lẹ́ Global, òun ni mo ṣe ń bẹ̀yìn wípé ẹ bá wa share fídíò yìí kó lè kálé, kó lè kà, kó lè circulate káàkiri, káwọn olólùfẹ́ justice for Mohbad tó ti lose hope kán lè padà wálé pé yes, àṣà tẹ̀sí máa rí justice. Ẹ bá mi share. Fún ẹ̀tọ́ ẹgbẹ́ gbà ọkọ lélẹ́yìí tẹ́ kọ́ máa kọ sí péjì, ẹ bá mi subscribe sílẹ̀ Ẹlẹ́ Global TV, kẹ́ wá tẹ like, kẹ́ tẹ love, kẹ́ wá fi èrò ọkàn yín hàn lábẹ́ comment section. Lẹ́yìn tẹ́ bá ti gbọ́ information ìtàn, ẹ má bá mi ká lọ.
Ibi tá a fẹ́ gbé ọ̀rọ̀ lọ, Kàrímọ́ tó sọ àwọn ọ̀rọ̀ kan. Ọ̀rọ̀ tó dẹ̀ sọ yẹn, ó mú ọmọ ẹ̀ kékeré kan, ó fi sẹ́gbẹ̀ẹ́ báyìí.
Ó fi ṣe sample.
Ó ní nígbà tó ń lọ sí Nàìjíríà, nígbà tí Mohbad kú, ó lóun fẹ́ fọmọ yẹn demonstrate bí òun ṣe bá àdúrà sọ̀rọ̀ àti ipa tí ìyá Mohbad àtàdúrà kó. Ó mọ ọmọ ẹ̀, ó dúró sẹ́gbẹ̀ẹ́ báyìí. Ó ní ẹ wo bọ́mọ yìí ṣe dúró o. Ká sọ pé ọmọ yìí ní àdúrà. Èmi dúró lẹ́gbẹ̀ẹ́ àdúrà bí mo ṣe dúró lẹ́gbẹ̀ẹ́ ọmọ mi yìí.
Ìyá Mohbad.
Ẹ̀hẹ́n. Ó lóun dúró sẹ́gbẹ̀ẹ́, òun dúró sẹ́gbẹ̀ẹ́ àdúrà bó ṣe dúró yìí. Ó ní ìyá Mohbad wá ń bẹ nínú yàrá tiẹ̀ lọ́hùn. Ó ní bọ́mọ yìí ṣe dúró yìí, bàdúrà ṣe jókòó nìyẹn. Ó lóun wá dúró sẹ́gbẹ̀ẹ́ àdúrà.
Ìyẹn Kàrímọ́.
Ìyẹn Kàrímọ́. Ó ń júwe pé bóun ṣe súnmọ́ àdúrà tó ń dúró sẹ́gbẹ̀ẹ́ rẹ̀.
Ẹ̀ bó ń ṣe.
Ìyá wọn, ìyá Mohbad dẹ̀ wà nulẹ̀. Ó nígbà tí òun wá mú àdúrà lọ́wọ́ dání báyìí, àdúrà jọ, ó dẹ̀ sọ ikú olùpa ẹ̀gbẹ́, ṣàlàyé fún mi. Ó ládùúrà wá dorí kudu báyìí. Olúwa ní sọ̀rọ̀. Ó ló kàn gbóhùn látẹ̀yìn ni tí àwọn pariwo sọ̀rọ̀. Àdúrà ò lè sọ kankan o, àdúrà má sọ kankan o, àdúrà má kó bá mi o. Ètò òfin rẹ̀ fẹ́ fàyọ ni pé ó ní ẹ jẹ́ ká jọ analyse ẹ̀. Kí ni túmọ̀ àdúrà má sọ kankan o, àdúrà má kó bá mi o? Kàrímọ́ fúnra rẹ̀ òun gangan ń béèrè pé tí ò bá jẹ́ pé nǹkan mi bẹ́ẹ̀, ó ló dẹ̀ dáhùn lójú pé ikú àtọ̀dọ̀ Ọlọ́run kọ́ ni Mohbad kú.
Everybody mọ̀.
Tó repeat it for the last time pé ikú àtọ̀dọ̀ Ọlọ́run kọ́. Ó ní sókè gbogbo yẹn wá jẹ́ kájọ analyse ẹ̀ pé bóun ṣe mú àdúrà lọ́wọ́ báyìí, ó ní àmúbádìí kan já apá àdúrà gbà lọ́wọ́ òun ni. Ó yà sọ̀tọ̀ wọlé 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 wọlé, ọlọ́kàn mú kúrò lẹ́gbẹ̀ẹ́ òun ni. Àdúrà mọ̀ sọ̀rọ̀ o, àdúrà òní tó fẹ́ sọ o, àdúrà dákun mọ́ sọ̀rọ̀ mọ́ kó bá mi o.
Ṣé wàá rọrọ yẹn ní nǹkan tó yẹ ká bára wa sọ, òun lọ̀rọ̀ náà. Lóòótọ́ àti sọ nǹkan tó pọ̀ lórí ọ̀rọ̀ yẹn, ṣùgbọ́n ilé ìta gbọ́ yẹn tó tuntun díẹ̀. Ẹ rí i pé jọ́ta ti ń sọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ tó kàn yẹn rí lọ́jọ́ tá a ti ń sọ ọ̀rọ̀ tó kàn yẹn rí. Ìyẹn jẹ́ bí ẹyọ kan. Ẹ̀ẹ̀kejì tí mo lọ́wọ́ tí mo ní a máa wá mú mọ́ ìyẹn, voice ni. Voice tá a dẹ̀ ń sọ yẹn, voice àwọn èèyàn ni. A máa wá gbọ́ díẹ̀ ń bẹ̀. Díẹ̀ tá a bá gbọ́ ń pa ẹ̀, tá a bá gbọ́ ń bẹ̀, òun la máa wá jó mọ́ ní tí mo sọ níbẹ̀rẹ̀ yẹn, ká wá kó gbogbo ẹ̀ papọ̀. Ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Ẹ jẹ́ kí a gbọ́ díẹ̀ ń bẹ̀ kí a lè mọ̀ tó wà ń bẹ̀.
Ọ̀yìn.
Owó tó ń ná yẹn, owó ẹ̀jẹ̀ ni wọ́n gan ná. Ó tiẹ̀ wá lẹ́nu ló ti sọ pé àlè ló pa. Wá mú tó pa wá bá wa mú síta.
Bàbá Mohbad náà bá wí báyìí.
Owó tó ń ná yẹn, owó ẹ̀jẹ̀ ni wọ́n gan ná. Ó tiẹ̀ wá lẹ́nu
Àwọn abiyamọ tára ń ta nìyẹn o. Wọ́n ló ti ní àlè ló pa Mohbad. Wọ́n ní pé láti ọdún tó dẹ̀ ti sọ, kò mú ẹnì kankan jáde. Wọ́n ní so tó bá wá bú àwọn èèyàn pé wọ́n rówó lára àwọn àbí lára ọmọ àwọn làwọn wá ń bá wípé òun gan fún rẹ̀, owó ẹ̀jẹ̀ ló ná. Ibi tán bọ́rọ̀ lọ́pọ̀ nìyẹn.
lórí anybody tó bá gbowó jẹ́ fọ ẹ̀ tó bá lọ. Ó ò ní ẹnu because owó yẹn nìwọ náà ti fẹ́ lá. Ṣé àríbílẹ̀ ṣe ní ṣọ́ọ̀ ti tún lẹ́kùn ní ṣọ́ọ̀ ti ṣe géètì tuntun ni? Do you want me to open up here? Baba Mohbad, just go and mind your ways. Tó o bá rí nǹkan sọ, lọ underground, kó lọ fèsì lọ́ọ̀yà ẹ̀, kó bẹ́ẹ̀ tẹ sọmọ́ bó ṣe máa rí justice fọmọdé yìí. Gbogbo rádaràda tó ń jáde tó wá sọ yìí, rubbish ni. Àtẹ̀nímẹ́rin àtànámànà òní wọ́n ti help èèyàn. Ní olórí ẹbí òtún bọ́ta kó fi ẹ́ tàfàlà wípé à ṣe báwa la ṣe báyìí fún un. Ìwọ ló tún jáde síta fún gbajúmọ̀. Ẹni tó mọ̀ délédélé tó ní aṣọ kan ló wà lórí show. Ṣé o bá délé ẹ̀ ní? Ṣé o dé international airport rí ni kò tiẹ̀ mọ bíbẹ̀ yẹn ṣe tutù rí?
Ṣe gbọ́ nǹkan?
Ní òun kó lọ já ẹ sí ọ̀hún lásán.
Ìyẹn olórí ẹbí náà bá ń pè aṣọ kan ló máa ń wọ̀ lójú sóò.
Kó o tiẹ̀ kọ́kọ́ gba tẹ́gùn bẹ̀yẹ.
Àwọn gan lẹ́ẹ̀kẹ́ ìbú gan ṣá.
Ìwọ débẹ̀. International airport Nàìjíríà, ṣé o débẹ̀ rí ni? Kò síbi tó dé rí náà.
Àwọn débẹ̀ náà.
Ó wá sọ pé ẹni tó wà lọ́hùn yẹn tó mọ ò mọ background yẹn, ò rí rí, ò bá lò rí.
Ṣé bó ti lọ sí Àbújá? Ó local Àbújá.
Ó wá sọ ẹ pé bó ṣe rí. Báwo ni wọ́n ṣe rí o? Òun là ń wò yìí o. Tí gbogbo ẹ̀kẹ́ ti pa pọ́, gbogbo iṣan orí ló jáde síta. Ó ti wá dẹni tó lo airport 25,000. Ó ti dẹni tó lo fóònù 200,000 plus. Ó ti ń lo power bank almost 80K. Ṣówó ẹni, ṣówó iṣẹ́ ẹni, àbówó ọmọ tó kú tó ń ná. Gbogbo bí tẹ́ máa máa ná sí nìyẹn. Bẹ́ẹ̀ fi kọ́lé tó bá pẹ́ wá wọ́ ọmọ yìí lórí ni. Bí ìfẹ́ mọ̀ nínú yín tó ń lo owó yẹn káàkiri, lẹ́yìn tẹ́ bá scatter ẹ̀ tán, ẹ̀ ní rí mú dání. Àfi tẹ́ bá fún wa ní justice nǹkan tá a wá yìí. Tí ẹ bá ti lè fún wa ní justice sórí gbogbo yìí tó ń ṣe káàkiri yẹn, ó máa máa bá wa ń bẹ̀ because àwa náà ní dákẹ́. Wọn ò gbé ẹnu wa pálágbà fọ̀. Tẹ́ bá sọ pé àwọn tó kó sórí platform yẹn, yes, téèyàn bá da, ó máa lérò lẹ́yìn. Torí ìwà yín ni ò jẹ́ kẹ́ lérò lẹ́yìn tó lè jà fún yín. Àwa níbí báyìí, bẹ́ẹ̀ bá ṣe ń gbé wá, bẹ́ẹ̀ lẹ ṣe máa máa gbà á. Àwọn ò kì í ṣe ọ̀dẹ́ níbí báyìí, a kì í ṣe nanamú. Ẹ má wulẹ̀ gbé débí, torí tẹ bá gbé débí nǹkan tẹ́ ẹ fẹ́ gbọ́, òun lẹ máa gbọ́.
Ẹ máa gbọ́.
Kẹjẹ́ kórìí yín máa set bẹ́ẹ̀ yẹn. Gbogbo ẹ̀yin, if you come for Baba, all of you, I will speak little English I can speak now. All of you had the interview that Baba just went to do now. And he has been throwing stone, he threw a lot of stones in that interview. You should call him to order, or we will start with him big time. We will open a show for him. Comfy, go and talk to him because
Interview kan náà ni wọ́n ṣe tí wọ́n ní wọ́n jókòó ọ̀rọ̀, wọ́n bú ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Inú ẹ̀ náà ti sọ pé aṣọ kan ni olórí ẹbí máa ń wọ̀ káàkiri. Ẹ já gbọ́ díẹ̀ sí i.
if I ever see you out, go and do this analysis of what the show we're doing today. Ó máa tẹ́ sí ni. Èmi ò tí ì padà lẹ́yìn ẹ̀, àṣìjọ wà lórí ìjà yẹn. Ajé, a máa jà títí tá a máa fi fojú kanra wa ni. Èmi àti ẹ, Kọfí.
Tó bá tán.
Kọfí pé gbogbo àwọn set yẹn bẹ́ẹ̀ ń bá bàbá sọ̀rọ̀, ẹ pé ẹ bá sọ níbi tí wọ́n ti ń gbọ́, tó bá tún throw another stone, nǹkan tó máa rí á ga ju ẹ̀mí ẹ̀ lọ.
Wọṣọ tuntun, tẹ̀ ń wọ polo, tẹ̀ ń wọ jeans káàkiri àdúgbò, tẹ̀ ń lo airport kiri, ẹ̀ ń rówó repo sí mọ́tò. Ẹ jẹ́ kí orí yín kó pé ẹ ná owó ọmọdé yìí, ẹ máa ná bẹ ṣe ń ná lọ yẹn, ibi tó máa máa gbà lọ náà nìyẹn. Bẹ́ẹ̀ bá ti ṣe dáadáa kò ní.
Mo gbọ́rọ̀ kan lẹ́nu ẹnìkan. Onítọ̀hún ó sọ̀rọ̀ nípa ọjọ́ kan tí wọ́n sọ, ó ní àwọn jọ lọ síbi mọ́ṣúárì ibi tó gbòkú Mohbad sí.
Kò yẹ kí ẹ sọ fún mi lálẹ́ yìí nílé sùn.
Àẹ̀sùn àti àtikọ́ àti sòsì jìnnà. Ó ní tó wá rí mbẹ̀ ni pé
Ọ̀la ìlà ìlà nílé sùn aláàjì.
Ìyá ṣe o.
Aláàjì ẹ̀mí pàwọn eré kan àtàwọn wò kékeré.
Yà ṣe àkìlápá.
Tí ìbá ti wò tán báyìí.
Bàbá ara yín lọ kẹ́ lọ mú nǹkan wá kíṣìn. Kí síbi wá jábọ́ síbi ọbẹ̀ yóò.
Olúwa rí ọ̀hún jáde ni.
Ah, mo gbọ́dọ̀ yín aláàjì.
Àwa dàbí ìkúkú yẹn gangan ló ti yọjú.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run kò Mohbad.
So ó ń tọ̀ wá sọ pé òun tẹ̀lé wọn lọ síbi tí wọ́n ti lọ wò kú Mohbad.
Ọlọ́run mọ bí stéètì òkú yóò ṣe rí ní sí.
Ìyẹn gangan ni nǹkan tó sọ. Ọ̀rọ̀ tó wá sọ yẹn, ó jẹ́ nǹkan tí àgbọ̀ ṣe hà ní.
Kábíyèsí.
Ẹ mọ̀ tó sọ.
Ha lásán yẹn aláàjì, ó ti kó gbogbo ọ̀rọ̀ lé e.
Ó lókù rẹ̀.
Òkú ti ń lọ́jọ́ ọdún kẹta mọ́ lọ́la ń lọ aláàjì.
Ó lókù rẹ̀, ó ló ti yẹ́lò. Mi ò gbórí. Ó lókù rẹ̀, ó ló ti yẹ́lò. Yẹ́lò.
Ọmọ ọlọ́mọ.
Ó lóun ò dá màmá. Ó ní Ọlọ́run ló ní kó jẹ́ pé ìmọ́lẹ̀ tó kọ síbi apá rẹ̀ kan ló ń fi mọ̀ pé Mohbad.
Tàtún tó fi kọ̀ mọ́lẹ̀.
Ó ní tó fi mọ̀ ni, ó ní yẹ́lò. Ó ní kí ló bá tó fi rí bẹ́ẹ̀ ni pé ó ní wọn gbé sínú yìnyín. Ó ní kẹ́míkà tó fi wá pírísàvẹ̀ ìgbà tí ò ti sínú tí wọ́n ti lè náwó síbi tí yìnyín wà lọ́wọ́ á change kọ́lù ẹ̀ pátápátá. Ó ní yẹ́lò ni yẹ́lò.
Wọ́n lè náwó síbi tí yìnyín wà.
Ọwọ́
Ṣùgbọ́n bàbá Mohbad lówó ná sára.
Ọwọ́ àdàbí kí ẹ máa bu kẹ́míkà sí nǹkan kó wá gbẹ gbẹngbẹ. Ó ní bó ṣe rí i, ó ní Ọlọ́run, ó ní tàtú tó fi kọ ìmọ́lẹ̀ sọ́wọ́ ẹ̀, ó ní nìkan ló jẹ́ kóun dà mọ́. Ó jẹ́ tó bá ní lójijì tó lè bá ní lọ́kàn jẹ́ olókè. Ìyẹn náà a lè fẹsẹ̀ kan débẹ̀.
Kò sí ẹ̀kẹ́.
Then
Kò yẹ kí wọ́n súdò kẹ́tù sọ tẹ̀ sọ yàrá.
Ẹ̀yin gan lè wá lè sọ kí ẹ wá ń bí ibi kó ká mi lára.
Bọ́ọ̀dì ọmọ ọlọ́mọ ti di yẹn.
Ìgbà tí mo gbọ́, ó ní yẹ́lò. Kò sọ pé pupa o, ó ní yẹ́lò. So ìyẹn dúró bẹ́ẹ̀. Then ọ̀rọ̀ tí mo ní káàrí mọ́ sọ yẹn, ó lóun pe àdúrà, kò tiẹ̀ lóun pé ó lóun lọ bá níbi tó jókòó sí, òun á fà lọ́rùn ọba yìí, òun á bí léèrè pé àdúrà, ó sì jẹ́wọ́ fún mi, kí ni nǹkan tó pa ẹ̀gbọ́n ẹ̀ gan? Ó ní lọ́ba mérí ó dorí kodò, ó wá ní ló ní jẹ́wọ́ fún mi. Ó níbẹ̀ ni ìyá rẹ̀ ti ń bọ̀ láti inú ilé. Àdúrà má sọ̀rọ̀ o, má sọ̀rọ̀, dákun má kó bá mi o, àdúrà má sọ̀rọ̀, má kó bá mi o. Kí ni ìtumọ̀ má sọ̀rọ̀? Kí ni ìtumọ̀ má kó bá mi? Ọ̀rọ̀ wo ni kó má sọ̀rọ̀, kó má kó bá yín lọ́dọ̀ àwọn wò?
Ìgbà wo ni mọ́sọ̀rọ̀ ò ní sọ̀rọ̀ aláàjì?
Kódà ọ̀rọ̀ náà tiẹ̀ tójú sùn.
Ìgbà wo ni mọ́ kó bá mi ò ní kó bá wọn? Lẹ́ẹ̀kan sí a kí gbogbo ilé pé a kú àsìkò yìí. Ọ̀rọ̀ tí a gbé wá yìí, aláàjì.
This filter tells
Yà, mo rò pé gbogbo wa ti gbọ́ nǹkan tí wọ́n ní Kàrímọ́ sọ. Now, ṣé wàá rí èyí tó tọ̀sí mi jù nínú ọ̀rọ̀ yìí, èyí tó kan mí lóminú jù, èyí tó wọ̀ mí lákẹ́ ní ara jù, òun níbi tán ti sọ wípé àwọn kan lọ wo Mohbad ní ilé ìgbókùsí. Wọ́n nígbà tí wọ́n máa débi tí wọ́n gbé sí, wọ́n ló ti yẹ́lò. Kí ló fà tó fi yẹ́lò? Wọ́n lẹ́ni yẹn sọ wípé torí wípé wọn ò rí owó gbé sínú yìnyín, kẹ́míkà tán wá fi ṣèdáàbòbò fún ara ẹ̀ pé kó má máa rùn ọ̀ kó má jẹrà, wọn lóun ló wá change Mohbad completely.
Ọlọ́run, kábíyèsí rẹ̀, títóbi fún ẹ o, títóbi fún Elédùmarè. Ṣé ká sọ wípé bàbá Mohbad ò lówó? Ká tiẹ̀ gbà pé ìyá Mohbad wọ́n ti sideline ẹ̀. Ẹ gbọ́ adúrú owó tá a gbọ́ pé bàbá Mohbad generate. Bí bàbá Mohbad ṣe ń generate money left, ló ń generate money right, ló ń generate money front, ló ń generate money back. Ẹ wo adúrú owó tán ní bàbá Mohbad generate yẹn. Kí bàbá Mohbad má wàá lè yọ portion of money kan sọ́tọ̀ pé, ah, ok o, a ò tí mọ̀gbà tí case yìí máa parí o, tá a bá fẹ́ preserve body yìí fún ọdún kan, bí èlò ni o, ah, iye báyìí ló máa ná yín o, bí millions upon millions upon millions upon millions tá à ń gbọ́. Kí bàbá Mohbad má lè sọ pé, ok o, ẹ jẹ́ kí n kọ́kọ́ sanwó ọdún yìí náà o, káwọ́ ibi tí case yìí máa dé o, ká tó tún sanwó ọdún mi o. Kí bàbá Mohbad má wàá lè yọ owó kankan nínú àwọn owó tó ń wọlé sínú àpò bàbá Mohbad. Ṣé ó ti wá tọ́nà nìyẹn? Ẹ ti fi òkú Mohbad wé pé ó kúkú ti kú, body lásán ló wà nílẹ̀, ẹ kíá pẹ̀lú body yẹn mọ́. Bóyá torí ẹ náà ni kò jíjẹ́ kẹ́ ẹ tiẹ̀ plan pé ẹ tiẹ̀ fẹ́ sin gan sef, I don't know, tó jẹ́ wípé ọ̀rọ̀ ogún lẹ̀ ń lé káàkiri bàbá Mohbad. Ṣé ẹ gbọ́ nǹkan tí wọ́n sọ sí? Wọ́n ní body ọmọ yẹn ti yellow látàrí pé wọn ò gbé sínú yìnyín, kẹ́míkà ni wọ́n fi dáàbò bò pé kó má jẹrà, kó má rùn. Ẹ̀yin dẹ̀ ń gbowó lórí ẹ̀, ẹ̀ dẹ̀ ń ṣe yàlàyòlò. Ẹ kúkú ti ń sọ pé ṣe bẹ́ẹ̀ yín lẹ bí nǹkan yín, ṣe bọ́mọ yín ni, kòkòtà kì í ṣọmọ èèyàn kankan. Ẹ dẹ̀ tún ń bú àwọn tí wọ́n tún ń gbowó lórí ẹ̀, because òun náà la tún gbọ́ tán sìn tán ti ń já yín ní wọ́n nìyí sìn pé owó tẹ̀yin gan rò pé ẹ̀ ná, owó ẹ̀jẹ̀ ni, pé owó tẹ̀yin fún ara yín gan rò pé ẹ̀ ná, tẹ́ ẹ rò pé ẹ̀ ń rówó ná, owó ẹ̀jẹ̀ lẹ́yìn náà ná. Tẹ́ ẹ bá ti believe pé àwọn kan náà ń fi ọ̀rọ̀ Mohbad wọ́n fi ń pawó, ẹ̀yin gan tẹ́ ẹ pera yín ló bí ẹ̀, owó tẹ̀yin gan ná, owó ẹ̀jẹ̀ ni. Ọ̀tọ̀ lówó tí bàbá Mohbad gather lórí íńtánẹ́ẹ̀tì o, lọ́dọ̀ olórí ẹbí, Kíwúrẹ́sì rédíò, Papariano, Yèyé Kúdí, gbogbo àìmọye different different platform ni bàbá Mohbad ti generate owó o. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ náà ò gbẹ́yìn o. Lẹ́yìn gbogbo àwọn yẹn, àìmọye àwọn secret money tá a tún gbọ́ pé wọ́n fi bribe bàbá Mohbad pé kó má lè sọ̀rọ̀ síta. Ìyẹn náà, Ọlọ́run ló mọye millions tí ìyẹn náà jẹ́ o. Kí bàbá Mohbad má wàá lè yọ portion of money pé ó yá o, ẹ bá mi gbọ́mọdé yìí sínú yìnyín títí a máa fi parí case, títí a fi máa rójútu ọ̀rọ̀ yìí. Tó bá yẹ pé ogún náà dẹ̀lẹ́ ń lé, títí máa fi rógún ọmọ mi gbà. Torí àwa ti mọ̀ pé ẹ wá justice mọ̀, DNA lẹ̀ ń lé káàkiri, DNA tó dẹ̀ máa fún yín lógún òun lẹ̀ ń wá. Ìtò wá dùn mí jù nìyẹn pé, ah, bàbá Mohbad, ṣé bẹ́ẹ̀ náà lẹ hate Mohbad tó ní tẹ́ ẹ̀ fi wá lè jẹ́ kán gbòkú ẹ̀ sínú yìnyín tó jẹ́ wípé kẹ́míkà ni wọ́n wá fi dáàbò bò? Ayé o, ṣe rí pé ibi tá a dùn mọ́ láwa yìí, àwọn tó jóbi ọmọ nìyẹn o. Tó bá yẹ pé àwọn òbí ò sí láyé, tó bá yẹ pé bí àwọn ẹbí kan àbí ìbátan kan làwọn owó tá à ń sọ yìí ló ń wọlé sí lọ́wọ́, a lè ní à, tó bá yẹ pé àwọn òbí ẹ̀ wà láyé ni, kò ní rí bẹ́ẹ̀, torí pé wọn kì í ṣòbí ẹ̀ ni, àràbàtàn ni wọn. Ọ̀tọ̀ǹtọ̀ kí àná gbére o, ọ̀tọ̀ǹtọ̀ kí pẹ́yìn ni bàbá ọmọdé yìí o, ẹ̀yin lẹ dẹ̀jẹ̀ lé lórí o, ẹ̀yin lẹ lé kòdì yín bí o. Ọ̀tọ̀ǹtọ̀ kí o. Tó bá yẹ pé ẹ̀sìn láyé mọ́, ìyẹ́ òsì láyé mọ́, kó yẹ pé àwọn ẹbí kan àbáwọn family kan ni wọ́n wá gbé sínú yìnyín ni, àtorí pé àwọn òbí ẹ̀ ti kú ni. Kánà àwọn òbí ẹ̀ bá wà láyé ni, àláyé láyé kò lè rí bẹ́ẹ̀. Adúrú owó tí wọ́n generate yẹn, àánú kò lè rí bẹ́ẹ̀. Òun náà lélẹ̀.
Ẹ jọ̀ọ́, bá mi share fídíò yẹn jọ. Gbogbo ẹni olólùfẹ́ kan ní gbogbo ẹni olólùfẹ́ Ẹlẹ́yẹlé Global TV, ẹ bá mi share fídíò yìí, kí bá mi subscribe sí Ẹlẹ́yẹlé Global TV fún ẹni tó yẹ pé ìgbà àkọ́kọ́ tẹ kọ́ bá kọ́ sí péjì yìí. Tẹ bá gbọ́ information yìí tán, ẹ bá mi fi èrò ọkàn yín hàn lábẹ́ comment section. Àṣírí bàbá Mohbad lẹ tún gbọ́ yẹn o. Àṣírí bàbá Mohbad òun lẹ tún gbọ́ yẹn o. Wọ́n ní òkú Mohbad ti yellow. Bàbá Mohbad ò rówó gbé sínú yìnyín. Ayé o, bàbá Mohbad, ọmọ tó mà lówó ló ti kú yìí. Ṣẹ́yìn náà fẹ́ gbowó lọ sọ́run ni? Kẹ́ ẹ má lè gbọ́mọdé yìí sínú ibi tó dáa ẹ, kẹ́ ẹ má lè gbé sínú ibi tó dáa. Can you imagine that? Ẹ wá gbé kóònù yìnyín, ẹni kan lọ gbé sẹ́gbẹ̀ẹ́ kan, kan da kẹ́míkà lé lórí. Ẹ dẹ̀ generate àìmọye millions lórí ọ̀rọ̀ Mohbad. Ẹ generate àìmọye owó. Bàbá Mohbad, kẹ́ ẹ má lè gbókù ọmọdé yìí sínú yìnyín. Ah, wọ́n ló kó ẹ̀ ti yellow. Ẹni tó rí ní ká ní kò ń ṣe ìmọ́lẹ̀ tó kọ síbi apá ẹ̀, òun ò dá Mohbad mọ̀mọ́. Can you imagine that? Ẹnu yín tún ń yọ̀, ẹnu yín tún sì ń yọ̀ láti máa bú àwọn kan. Ẹnu yín tún sì ń yọ̀ pé kọ́ máa wọ́n ní àwọn igi ewédú kan, kọ́ máa wọ́n ní àwọn pátá pupa kan. Ẹnu yín tún sì ń yọ̀, bàbá Mohbad. Ah, no, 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 no! Shame on you, bàbá Mohbad. Shame on you, shame on you, shame on you. Àṣírí ti tú. Wọ́n níbi tó ń gbé Mohbad sí, ó ti yellow. Shame on you. Àṣírí yìí ti tú. Ládùúrú owó tẹ generate, kẹ́ ẹ má lè dáàbò bo ọmọ yẹn nínú yìnyín. Ah, kí ló dé? Ṣe fẹ́ gbowó náà lọ sọ́run ni? Àmúkáwé tán ẹ̀ náà, wọn kan generate owó lára ọmọ yín. Can you imagine that nonsense and nonsensicality? Shame on you. Ẹ jọ, ẹ bá mi share fídíò yìí kó go viral, kẹ́ bá mi subscribe sílẹ̀ Ẹlẹ́yẹlé Global TV, kẹ́ wá fi èrò ọkàn tí yín náà hàn lábẹ́ comment section. Ire o.